Ṣẹ́rí ọ̀rọ̀ kú láyé ọgbọ́n ẹ̀dá òrùn kú rárá, ọ̀rọ̀ kú láyé ọgbọ́n ẹ̀dá òrùn kú rárá. Ikú tó pàǹpà gbẹ̀yìn ẹ̀ tìgbàtìgbà, ó pọ̀ lọ́gbọ́n pọ̀gbọ́n ọ̀nà ẹ̀gán máa ṣe wọ́n láyé ń dogbó, ayé òpin kò tún wá parẹ́. Ìgbàlá ní í ṣe bí ìran ẹ̀dá ló parẹ́, bí ìran kan bá lọ ìmí àtúbọ̀ ayé òpin. Àìkú wọn ṣe kò jẹ́ gbádùn obì tó gbó káká, ó pa Múrítàlá àtòyèbí Ìṣọ̀lá. Ikú wọn ṣe kò jẹ́ gbádùn obì tó gbó káká, ó gba Múrítàlá àtòyèbí Ìṣọ̀lá. Ọmọ ẹ̀rọ kí ọlọ́fàmọ́jọ mi, ọmọ lálọ́ mi, ọmọ abiṣu jórúkọ kọ́lọ́ ń túbọ̀ dẹ́lẹ́rẹ́ fún bàbá wa. Àìkú máa ṣe kò jẹun gbádùn obì tó gbó káká, ó pa Múrítàlá àtòyèbí Ìṣọ̀lá. Bàbá tí Nurudeen mi, ó pógun ọdún tán jáde láyé, kọ́lọ́ ń túbọ̀ dẹ́lẹ́rẹ́ fún bàbá wa. Àìkú máa ṣe kò jẹun gbádùn obì tó gbó káká, ó pa Múrítàlá àtòyèbí Ìṣọ̀lá. Askedi furniture gan ni ìmọ̀lẹ̀, ṣẹ́rí ìmọ̀lẹ̀ náà jẹ́ fún gbogbo furnitures maker mi nílùú Kàlọ́yà lórí wọn ọ̀gá ni wọ́n. 20 years anniversary wọ́n ti ń bàbọ̀ ò ti pẹ́ ká tó fi igi dára lóríṣiríṣi àròtún. Askedi Prince mi, furniture mi, bàbá mi Nurudeen mi, ìyá lórí wọn. Tó o bá fẹ́ ṣe iṣẹ́ àbò fẹ́ ṣe wardrobe lóríṣiríṣi, Askedi furniture gan ni ìmọ̀lẹ̀, ṣẹ́rí ìmọ̀lẹ̀ náà jẹ́ fún gbogbo furniture makers mi nílùú Kàlọ́yà lórí wọn ọ̀gá ni wọ́n. 20 years anniversary wọ́n ti ń bàbọ̀ ò ti pẹ́ káwá tó fi gídára lóríṣiríṣi àròtún. Wọ́n lè gá àjù orin lọ́wọ́ àsọ̀díkì àkìlò tún gbèdé òǹgó. Wọ́n lè gá àjù orin lọ́wọ́ sọ̀díkì, mo tún gbórin dé o.